Dédé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé àpò ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Àmọ́là àmọ́là ọ̀rọ̀ abáṣọ màràmàrà adífá fún ajé tó lóun ó láyé já. Àmọ́là àmọ́là ọ̀rọ̀ abáṣọ màràmàrà adífá fún Ifá tó lóun ó láyé já. Ẹbọ làwọn ni wọ́n ṣe, wọ́n sì gbẹ́bọ ńbẹ̀, wọ́n rúbọ, wọ́n pèrò, wọ́n tèrò, wọ́n yà wá wó Ifá. Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Àdàbà kékeré kò sílẹ̀ tá ò ti máa jẹ́. Àdàbà kékeré kò sílẹ̀ tá ò ti mọ fá. Àdàbà kékeré o, àdàbà kékeré o, kò sílẹ̀ tá ò máa jẹ́ o. Àdàbà kékeré o, àdàbà kékeré o, kò sílẹ̀ tá ò mọ fá o. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, kò sí ilẹ̀ tá a dé tí ajé ò ní mọ̀ wá, tí ò ní jẹ́ ìmùlẹ̀ wa, tí Ifá tí ò ní máa dọ́wọ̀ fún wa. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, with the authorization of Ajé, today being Ọjọ́ Ọ̀sẹ̀ Ajé and also Ọjọ́ Ọ̀sẹ̀ Ifá Ọ̀ṣun and Ọjọ́ Ajé Monday, Ajé would make our life its abode. Ajé will go with us wherever we go. We will experience prosperity. We experience Ajé's energy in prosperity, in abundance, in wealth, in great profit, in immense profit. Àtèmi àtẹ̀yin, gbogbo ibi tá a bá dé, Ajé yóò bá wa dó o, yóò bá wa gbé bẹ́ẹ̀ o. Ifá yóò máa dọ́wọ̀ fún wa. Bí èyí ṣe jẹ́ ọjọ́ Ajé tó tún jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ Ifá Ajé Ọ̀ṣun. Gbogbo ohun tá a bá dáwọ́lé lénìí, Ajé yóò wọlé o, yóò bu igbá wa jẹ o. Ajé yóò jẹ́ ìmùlẹ̀ wa tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ògbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o! Adédè àti.